Ọlọ́jọ́ òní o,
Ìbà àjúbà ká tó ṣeré.
Ọlọ́jọ́ òní o,
Ìbà àjúbà ká tó ṣeré.
Àgbààgbà ìlú o,
Àjúbà ká tó ṣeré.
Àgbààgbà ìlú. Ọmọdé ìlú o,
Àjúbà ká tó ṣeré.
Ọmọdé ìlú o,
Àjúbà ká tó ṣeré.
Ọmọdé bá ti júbà
Olúwa, ọ̀nà àlà ire á wọlé.
Ọmọdé bá ti júbà
Ọ̀nà àlà ire á wọlé.
Bálàgbà bá ti júbà
Olúwa, ọ̀nà àlà ire á wọlé.
Bálàgbà bá ti júbà
Olúwa, ọ̀nà àlà ire á wọlé.
Ó júbà mojúbà
Ojúbà Olúwa, ìbà ọmọdé ìlú. Ojúbà Olúwa, ìbà bàbá ìlú. Ojúbà Olúwa, ọmọdé ìlú.
Mojúbà júbà
Ojúbà Olúwa, ìbà bàbá ìlú. Ojúbà
Ìwọ Ọlọ́run
ìbà ọmọdé ìlú. Ojúbà Olúwa, ìbà bàbá ìlú.
Ìwọ Ọlọ́run
Ojúbà Olúwa,
Mojúbà ọmọdé ìlú. Mojúbà júbà
Ojúbà Olúwa, ìbà ọmọdé ìlú. Ojúbà Olúwa, ìbà bàbá ìlú.
Ìwọ Ọlọ́run
Ojúbà Olúwa, ọmọdé ìlú.
mojúbà júbà
Yes, so good evening, my people. How you doing? Mo kí yín gbogbo ibi tí ẹ ti ní àǹfààní láti máa gbọ́ mi.
Àárọ̀ lẹ wà ni, ọ̀sán lẹ̀yin wà níbi tẹ́ wà. Kò bá jálẹ́ bó ti jẹ́ ọ̀dọ̀ wa ńbí, mo kí gbogbo yín o. Thank you for joining me again on another special edition of the Jagbajanti Show, sponsored by Yeti's Kitchen. I'm your regular host, Akin. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí orí adé, mo kí àwọn ìjòyè.
Ọmọdé bá ti júbà Olúwa,
Mojúbà, ẹ jẹ́ kó yẹ mí lálẹ́ yìí o. Gẹ́gẹ́ bí ìṣe mi, mojúbà Èdùmàrè tó fún mi lóhùn. Ìbà ọba tó ní kọ́kọ́rọ́ ọjọ́ lọ́wọ́, òjí kùtùkùtù faṣọ lábora, ọba mi jìnwìnjìnwìn ìlẹ̀kẹ̀.
Mojúbà, mojúbà júbà mi.
Agbọ́n rékọjá ọgbọ́n.
Mojúbà júbà.
Ìbà ẹni náà tí kì í bẹ́nikẹ́ni ṣàpapín ògo, Ọ̀ọ̀ni àgbà tó ní gbogbo ilẹ̀kílẹ̀. Òun ló ní n fò kí n nìṣó ń pòun ń bẹ lẹ́yìn mi. Ikọ̀ lèmi o. Iṣẹ́ tá a bá sì rán ikọ̀ kì í pa ikọ̀. Màá tún jẹ́ bá a ti rán mi láṣẹ láṣàálẹ̀ yìí. I see you, my wonderful people, Andrew Bello, Òkìkí one, ọmọ ológo, ògo 10 terabyte. Yes. The CEO is live tonight here and direct. My beautiful sister Yeti Skipo. Ah, ó máa gbá lálẹ́ yìí. Ẹ A Y dot. The one and only expressionally. Ah! Àwọn yẹn talent ti sọ wọ́n dìdàkudà. Ah! Oh, mà ṣe o. Thank you for joining me tonight. I appreciate you, my brother. My brother Olúgbémiga Tìmílẹ́yìn, thank you for coming tonight. Inú mi dùn láti rí yín. Yes, my regular person. Ife, she's here again tonight. Thank you for coming. It's a blessing to have you tonight. Ẹ̀gbọ́n, ẹ̀hẹ́n. Bá ti ń rá àwọn tèmi bẹ́ẹ̀ yẹn, mo mọ̀ pé ó máa júṣe lálẹ́ nìyẹn. Thank you for coming. Ọ̀rọ̀ ìyá kan gbogbo wa lálẹ́ yìí o. Ó máa ga gidi gan lálẹ́ yìí. Yes, my brother Gabriel. Yeah, I see you. Thanks for coming tonight. Alẹ́ yìí máa kí n gbágan jùngún. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa wá nǹkan fìdílé. Tẹ bá rí nǹkan tó tutù tẹ lè gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ mi ò mind, ẹ fi síbẹ̀. Kẹ́ra máa ṣẹ́ mu. A jọ máa gbádùn ara wa dọ́ba lálẹ́ yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, before we proceed further, ẹ jẹ́ ká sáré dé yàrá ìpolówó. Let's get to the commercial room and give a shout out to our wonderful sponsor, Yeti's Kitchen. And when I return, I will tell you something fresh and new that they have on board. Ẹ jẹ́ ká sáré débẹ̀, mò ń padà bọ̀. Yeti, gbé sókè.
Yeti's Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ ẹ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgọ̀nyìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, burger lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan-ò-jọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eat-in, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, live jazz music, game night àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN.
Tẹlifóònù 0161 706 0062 tàbí 07460353448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yetiskitchen.com. For more information, visit their website www.yetiskitchen.com. Yeti's Kitchen, the best Afro-British restaurant in Manchester.
Yes, so my people, before we proceed, let me quickly tell you a few things that is happening with Yeti's Kitchen. I've already told you about the book that the head chef has put together. She has put together a book that has healthy delicacies, and she's, wọ́n ti fi gbogbo àwọn skill àti àwọn àṣírí tó fi ń po gbogbo àwọn kìíní yẹn pọ̀, wọ́n ti fi sínú ìwé yẹn. I will encourage every one of us to get a copy of that book and so that you can start eating healthy. Ẹ yé máa jẹ gbogbo àwọn ìjẹkújẹ tẹ́ ń jẹ kiri yẹn, and it's easy to follow step by step. Instructions are there for you to cook something delicious, and then you can also have variety of diet. Tẹ́ kàn máa jẹ ẹ̀bà láàárọ̀, jẹ iyán lọ́sàn-án, tẹ́ kàn fẹ́ para yín pẹ̀lú starch yẹn, àwọn nǹkan míì wà tẹ́ lè jẹ. Also, Yeti's Kitchen now accept Naira on their website. If you make order on their website, they accept Naira now. I know this will be ideal for especially people who are visiting, who don't probably have orí ìyá Ṣàlítà nọ́mbì, but they have their card, their Naira account, which they can use. So you are allowed now to spend Naira on their website. Ọmọ kò ṣẹlẹ̀ rí, first time tí mo máa tún gbọ́rọ̀ ilé nìyẹn, but ẹ mọ̀, àrà kún ọwọ́ sister yẹn gan. And also, this is very interesting. They have another delivery service which covers the whole of UK now. So before they only serve people in Manchester and its environ, but now they deliver UK wide. So ẹ̀yin ará London, don't dull o. Just hit their website and then order for whatever you want. Wọ́n máa gbé kàn yín lára. Ayé ti lu jára báyìí o, and it's a business that moves with time. When they're not static. Bí ìgbà bá ṣe ń yí náà ni wọ́n ń bá ìgbà yí. So they've included that in their service. So people living outside Manchester can now have a taste of Yeti's Kitchen. Okay. I will tell you more as we proceed in the show. Ẹ jẹ́ ká gba bí ìwọlé náà. Mò ń bọ̀. Ah, engineer, kí ló ń happen báyìí o? Ó ti fẹ́ máa daṣẹ́ rú o. Ẹ fún mi ní one minute, engineer ti fẹ́ daṣẹ́ rú mọ́ mi lọ́wọ́.
If you owned a diesel
Alright, while the engineer is trying to sort out himself, mo rò pé ó ti mú nǹkan. Tonight, we will be discussing an important topic which I termed "Why Do Men Die First?" Why Men Die First. Okay, engineer ti ready. Ó yá, gbé sókè. Alright. Orí engineer ó ti fa super báyìí, ó ti wọlé padà. Alright. We want to look at a very interesting topic tonight, which I term "Why Men Die First." You know? Forget this narrative that males are strong and females are fragile. Bàbá ńlá irọ́ ni o.
It is just a social idea. Premature death of men is the most important and the most neglected health issue of our time. Nobody's talking about it. And we can't deny this fact that men die before women. It's a universal fact. But the causes of this have long remained unexplored. It's a discussion that nobody is interested in having. So, mo wò ó pé ká tọwọ́ bọ̀ lálẹ́ yìí. Tonight we'll be examining the reasons behind men's fragility and what we need to do to live longer. Ah, kò easy o. Ká tó sanwó ilé, ká tó sanwó iná, ká tó fowó oúnjẹ sílẹ̀ fáyà nílé, àfi k'Olúwa kó wa yọ. Ah, àfi k'Olúwa kó wa yọ. Ṣùpọ̀ olóhùn echo, ṣó ti wà okay bẹ́yẹn? Mi ò mọ ohun tó ṣe ẹnjiníà lálẹ́ yìí o. Kí àwọn ọ̀run kó bá mi dáwọ́ lé, otherwise ó máa rí wèrè. He want to see craze. Tí mo bá fún ẹnjiníà báyìí, ẹ̀jẹ̀ á gbẹ ni. Ṣó ti wà okay? Alright. It's a known fact that women generally live longer than males, at least on the average of 6 to 8 years. So back then, the most hazardous endeavors that a woman can get into was childbearing. At that time, women were dying in horrific numbers. But over time, since we've had improved health facilities, proper and better sanitation in hospitals, that has been brought under control. So women's longevity has improved. But àwa ọkùnrin ṣì ń kú. Kí ló ń pa àwa ọkùnrin? Since nobody is ready to have this discussion, I thought, you know what? So, somebody has to do it. And this platform, you know, it's a wonderful one that allowed us to talk about things like this. So why not? You know? Ṣùpọ̀ ní, is it not better for men to go before women? Kò tí ìyá mi kọ́ mo máa dáhùn yẹn. Madam, calm down, calm down. We are coming there. Calm down. Your body dey hot. Okay. So from my findings, from my research, I found out that this is due to two reasons. An inherent biological advantage for female and the behavioral differences between the men and the women. So technically, we're dealing with a conspiracy between the forces of biology and culture against male mortality. That is, men are made by biology and shaped by culture or by our behavior. Now, láyé láíláí, láyé àtijọ́ gan-an, nígbà tójú ò tíì là, since the evolution of man, the male population has been fighting each other for various type of wealth, like women, wine, wealth, power, And in the process of this, they get killed. You kill a man, the other person get killed as well. Then you kill so many and you become the dominant male in that circle. And then as you grow weaker, somebody stronger than you comes to kill you as well. So this process of men killing men and preserving women led to men becoming weaker and then women surviving longer than men. And due to these occurrences, the genetics of men became such to live less than the women, and the women genetic developed to live longer. Now, this has no scientific proof. Ìtàn ìwáṣẹ̀ lásán ni. But then let's delve now into the biological reasons. I know we have people in the medical line here. They can chip in here. This is not my fault, but a little bit tí mo mọ̀ nú ẹ̀ láyé biology àtijọ́ màá ṣàlàyé. My madam is here. This is her line. My sister Ife is here. This is her line. I've not seen my other sister. Yeah, she's not here yet. I've not seen her. No, I've not seen her. She's not here yet, and it's her line as well, Bisi. So if she pops in while we are still having this discussion, then they can chip in. Now, according to research carried out on genetics, female humans have two X chromosomes, while males have X and Y chromosomes. Now, the sex that has two X chromosomes has two variants of each of these genes. And then this gene variant act as backups for each other. So if a gene on the X chromosome is not functional, the gene copy on the other chromosome can compensate for this. And then in the sex that has two different sex chromosomes, like one X, one Y, like in the male, they only have one copy of most genes of the X chromosome present in them, and no backup is available. So if anything happens, they have no backup. So this story suggests that this mechanism contributes to making the average lifespan of males shorter. And this explains also why from pregnancy, the male fetus is at greater risk than the female one. It's also the idea behind why after birth, boys often struggle and have hard time adjusting in school. Oftentimes, àwọn boys yẹn ló máa ń ya wèrè in school. And also at adulthood, while the stress hormone of men take over and they are more prone to aggression and all these sort of things. That is the biological wiring of men. We can't actually do anything about this, but I think I felt it's important we mention this as well. Ìdá tá a dá wa ó ní ṣe pẹ̀lú our lifespan. So we can't do anything about this. It's nature, but we can learn how to manage our health.
So, but let's move on to the other aspect that we have control over. This other force that is behind the short lifespan of man is what I refer to as the cultural or behavioral force. And in discussing this, I will break it down into different parts. A lot of things wà lábẹ́ that cultural or behavioral aspect. So we've discussed briefly about the biological aspect. Àwọn tó wà ní medical line can also help shed more light on this if you have anything else to add. Ẹ gbọ́ mi kẹ̀? Àwọn ṣé Android lẹ̀ ń lò ní? Ẹ yẹ connection yín wò ó. I think everything is okay on this side. From my own studio here. I think I'm fine. But if you can't hear me, please let me know. Ó dà pé everything wà on point. Okay, let's go on. Now, the first reason is economic. Mo ti rí àwọn ọkùnrin tó ti ń dá ọ̀rọ̀ bolẹ̀ gidigidi níbí. Bàbá, what men go through is enormous. Ẹ farabalẹ̀, I'm coming there. Mò ń bọ̀. Ẹ fi mí lára balẹ̀, ẹ má rush mi. Okay. The concept of fatherhood changed drastically after the Industrial Revolution. That was when the economy dictated that since men don't produce milk, they should leave the house and go and work. Since then, they started defining how manly, how masculine you are by making money and looking after the economic welfare of your home. You know? So the stress of this familial responsibility, especially looking after the economic well-being of family, has sent many men to their early grave. Bùkátà ti pọ̀ jù. You know? Although most women we have now, most married women we have now earn their own money, they still don't earn the largest portion of the family economic sustenance. In most family, what women earn in that family is seen as like the second income, which is used to support the family in their situations. But àwọn ilé kan wà tó jẹ́ pé tí daddy bá fi tó bá lóun tó bá fiṣẹ́ lẹ̀ bá àbí wọ́n resign àbí wọ́n lé níbi iṣẹ́ àbí for some reason kò kàn lè ṣiṣẹ́ mọ́. Ah, ìyà tó máa jẹ family yẹn kì í ṣe kékeré o. Ṣé ẹ mọ màálù tó bá kángun sí Fúlàní, ẹ mọ̀ pé òun ló máa ń nà pọ̀pá all the time. Ìyà tó máa jẹ family yẹn bíi màálù tó kángun sí Fúlàní ni. And then you have some men that are shouldering other responsibility tí ò kàn wọ́n. Wọ́n gbé bùkátà ẹbí, wọ́n gbé bùkátà ọ̀rẹ́, wọ́n gbé bùkátà ilé, wọ́n gbé gbogbo ẹrù sórí. Àwọn ológo inú family wọn nísinmi, olórí ẹbí bàbá bùkátà. This has sent so many men to their early graves. To really drive home my point, consider the stress and hardship that single mothers go through. Ó ti yé yín bẹ́ẹ̀. That essentially is what most men are dealing with. The pressure is too much. The pressure is just damn too much. Now, we now have another category of men tó jẹ́ pé ìgbéraga ló kàn fẹ́ pa wọ́n.
They have supportive partners. They have supportive wives who can ease their burden, but ego pọ̀. Men who must always get their way. They can't ask for help. Tó bá tún offer wọn ní help gan, they feel like their manhood is being tampered with when they receive that help. Wọ́n ṣàwá gbogbo bùkátà ayé mọ́yà ni. Ẹ bá ń gbọ́ mi lálẹ́ yìí, ayé ara yín lẹ̀ ń bàjẹ́ o. Ẹ̀yin tẹ́ gbé gbogbo bùkátà ayé rù, ayé ara yín òun lẹ̀ ń bàjẹ́. This type of men usually have the worst health outcomes. Wọn lálàáfíà rí. Ẹ bá rí mi báyìí, kò tí ì ní 40 something, á ti gbóbilẹ̀ Gálílì. Wàhálà ti pọ̀ jù, pressure ti pọ̀ jù. Wọ́n á sọ school fees kìíní kan, òun ló máa pè wọ́n á grandma gbé nídùú mi, òun ló máa pè. Ìṣógún ọmọ kìíní kan ní nídìí, òun ló máa pè. Ewo ọ̀nkú kò tí ì bẹ́, òun ló máa pè. Tó o fẹ́ para ẹ̀ ni. Ah. Èwo tún ni ego wèrè? You have a supportive partner that wants to help ease your burden. Ẹ kọ́ lè pè mí lọkùnrin, kọ́ lè pè mí ní kinní kan. Ah, ah, èmi láyé mi, èmi tó jẹ́ pé, hey, I want to relax and be taken care of. Èmi gan wọ ẹ̀ ń tá tọ́jú mi. Wàá tún wá rí nǹkan tó ní kò ń bẹ́ẹ̀ gbé lára bùkátà ẹ̀. Wàá tún wàá máa ká gidi borí bí àgbò tó fi kúlú sọ sí lórí. Ṣẹ́yìn ò rí àwọn ọkùnrin tó máa ń pè ní ọpẹ́lọpẹ́ ìyá yìí ni? Ẹ rí bọ́n ṣe máa ń fresh ni. Tí ara wọn á máa dán bí ẹ̀yìn gìtá. Wọn ní bills, wọn ní responsibility, wọn ní bùkátà kankan. Obìnrin ló ń bọ́ wọn. Oúnjẹ tó bá wù wọ́n ni wọ́n ń jẹ, ẹ̀fọ́ bọ̀kọ̀tọ̀ wọn á ṣe gbogbo ẹ̀ fún wọn. Ilé obìnrin ló ń sùn. Wọ́n á ra aṣọ, wọ́n á ra bàtà fún wọn. Òun náà la ṣe máa ń pè ọlọ́pẹ́lọpẹ́ ìyá ẹ̀ tó bá ti rí gbà pàdí bàtà ẹ̀ máa lè kúkẹ́ Gucci kan ẹ̀ wá máa gbọ́ ọpẹ́lọpẹ́ ìyá yìí. Káwọn ṣáà ti dẹpọ̀n bolẹ̀ ní iṣẹ́ tiwọn nìyẹn. Kọ́ dẹpọ̀n bolẹ̀ ní gbogbo yòókù ẹlòmíì ló ń gbé bùkátà wọn. Tẹ bá rí wọn, wọ́n máa fresh ni, tọ́ máa fi chain sọ́rùn. Wọ́n á lo lẹ̀kẹ̀, wọ́n á máa pera wọn lọ́tùnba, wọ́n á máa pera wọn prince. Prince tí ò ti ilé ọba wá, ọ̀túnba tí ò ní portfolio, kò sẹ́ni tó yàn wọ́n o. Ẹni wọn tó máa wọ native, tó máa wọ sandal, wọ́n á dé fìlà àwọn fìlà Ìjẹ̀bú yẹn. Kò síbi kankan tó ń lọ, kò sí ìnáwó tó pè wọ́n sí o. Ayé táwọn kan ń gbé nìyẹn. Ẹ̀yin kan wá jókòó síbẹ̀, ẹ ṣáà sọ pé bùkátà ayé lẹ́yìn máa máa rù kiri. Ẹ̀mí yín ò lè gun o, tẹ́ bá ń gbọ́ mi lálẹ́ yìí. Ẹ wá nǹkan ṣe sí o. Kẹ́ ẹ yọ bùkátà, kẹ́ ẹ yọ kúrò lọ́rùn ara yín. Kẹ́ ẹ fúnra yín ní ìsinmi. Ẹ fúnra yín ìsinmi o. The comments are coming in very, very thick and fast. You know? Now, let's move to the second point under this behavioral force. And that point is choice of lifestyle. Choice of lifestyle. Ah! Wàláì, ayé tí àwọn ọkùnrin míì ń gbé ò dáa rárá. Ìgbésí ayé burúkú ni wọ́n ń gbé. Ayé òfò, ayé òṣì. Wọ́n á mutí, wọ́n á mu sìgá. Ẹlòmíì ti mu sìgá, gbogbo iná sìgá tó máa ń kán lára sìgá ó ti sọ aṣọ ẹlòmíì di lace. Wọ́n á ṣe ṣìnà, wọ́n á kóbìnrin. Many of them don't even have the stamina to handle this their philandering lifestyle o.
So they rely on all these sexual enhancement pills àti àwọn àgbo burúkú burúkú yẹn. Ẹ̀yin náà mọ̀ wọ́n náà, àwọn jẹ̀dí, ọ̀pá ẹ̀yìn, alẹ́, afàtọ̀, babẹ̀jẹ́, já condom, pẹ́ lórí ẹ̀, gbogbo àwọn nǹkan tó máa dàjẹ́, tó máa dààmú ni, àti Viagra. Ẹ mọ̀ pé gbogbo kíní yìí ó ń fa heart attack because they make your heart to work faster than it should. Wọ́n ti wá gbé gbogbo ẹ̀ lura tán, wọ́n wá bọ́ sórí àwọn ọmọ tó jẹ́ pé wọ́n sì fẹ́ lẹ́lẹ̀. Ẹ̀yin dẹ̀rí ẹ̀mí ọjọ́ ti lọ lórí yín. Àwọn ọmọ yẹn á máa pèsè fún wọn, faster, faster, harder, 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 do me, do me, harder, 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 faster, faster, faster. Ìwọ náà máa ah, harder, faster, harder, harder. Olómú professor tó fi kú sórí ọmọ tí ò ní WAEC. Àánú ẹ ṣe mí. Àánú ẹ ṣe mí. Tèmi ṣọlọ́run pẹ̀lú PhD ẹ, ọmọ tí ò ní WAEC ló kú sórí ẹ̀. Ìyẹn ló ń pè ní the wise man who died at the backyard of a foolish man. E get as e be. Orlando kọ́ ló ń dẹlẹ̀ fẹ́ni eré níbi tó wà. Ẹ jẹ́ lọ gbé sùúrù jẹ, kẹ́ ẹ gbélé ayé tó ní quality. You don't exercise. Bọ́ọ̀lù yá ń gym bẹ́ẹ̀, wàá máa ní à ẹ wọ ẹ filẹ̀ ẹ fẹ́ mi ò kò ṣó need ni, ṣó necessary ni. Bọ́ní ẹ bọ́ta kẹ́kọ̀ọ́ jog lásán bẹ́ẹ̀, ẹ máa mí bí ẹ tó gbé ọ lọlé láyà ni. Ikùn ló lọ rẹrẹ tó ṣẹ́ lórí belt yẹn. Unhealthy lifestyle. Tẹ bá rẹ́ lómi tó bá fẹ́ jẹun báyìí, ẹ máa rò pé last supper ló fẹ́ jẹ ni, pé ogun máa dé lọ́la, bíi pé wọ́n sọ fún pé wo, tó bá ti jẹ ilé ìtàn kó kú ni o. Wọ́n á délé oúnjẹ náà, wọ́n máa ra yán ₦100, wọ́n á rẹran 5,000. Abọ́ mi lọ́ máa fi ń gbé ẹran wá fún wọn. Wọ́n máa jẹran bíi lion. Ẹ ń para yín díẹ̀díẹ̀ nìyẹn, ẹ ń kú díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ rò pé ẹ̀ ń jayé, ẹ ń kú lọ nìyẹn, ẹ ń kú lọ díẹ̀díẹ̀ nìyẹn pẹ̀lú ìjẹkújẹ tẹ̀ ń jẹ yẹn. Ìyàwó mi àti ẹ̀wò ń gbà ẹ, ọkọ mi, ẹ ó yẹ kó máa jẹ vegetables. Wọ́n bá ṣe àwọn spinach, wọ́n bá mix, wọ́n bá gbé sọ́jà, wọ́n máa gbọ́ ṣe gbé kiri kó wájú jà rẹ, ṣe mo am I goat? Am I goat? Ṣé mo jẹ́ran ni tó ń gbére síwájú mi? Kó lọ royán fún mi, royán fún mi jàre, kó gbéyán wá. Wọ́n máa jẹyán láago 9, aago 11. Wọ́n bá jẹ́ tán, wọ́n á mu Gulder ni, wọ́n á wá lie down, wọ́n á máa dún bí òpó ọ̀pọ̀lọ́. Ẹ ń kú lọ, ẹ rò pé ẹ̀ ń gbádùn ayé, ẹ ń kú lọ díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ má lọ wá nǹkan ṣe sọ́rọ̀ ara yín. Kó jẹ nǹkan tó ní láárí. Ìwé la ní kó rà lọ́dọ̀ Yeti's Kitchen yẹn sìn. Irọ́ ni, irọ́ ni, ò ní rà á. Tó bá ti ní kó ra nǹkan kan tó máa ṣe ayé ẹ̀ láǹfààní báyìí, ìgò Hennessy ló ṣà ń rí. Currency tiẹ̀ nìyẹn, Hennessy ni. Anything tó bá ní o rà báyìí, wàá ṣẹ́ sí currency Hennessy ni. You are never getting yourself involved in anything that will help you to be a better person. Wàá lọ party náà, Ẹ̀mí ò bá yàn pín ọtí o. Wàá gbégun ẹni sí ẹyọ kan 75 mil. Wàá dẹ̀ mú tán jókòó ẹ̀ kan àti ẹ ti ta. Wọ́n á máa sọ fún ẹ kidney ẹ lọ wà ní ẹ ṣèbí kidney méjì mo ní kí mo fi méjì ṣe, ẹyọ kan ti tó jàre, kí mo fẹ́ fi kidney méjì ṣe, ẹyọ kan ti tó, gbogbo àná la máa kú. Tiẹ̀ ta, ó ta pàù. Ẹ̀yin òró òyìnbó tó bá fẹ́ mutí ni wọ́n á ra tọ́ díẹ̀ sínú cup, wọ́n jókòó sínú rocking chair, wọ́n múwèé, wọ́n máa kà á. Tó bá yẹ pé wọ́n kánná sí sìgá náà ni, wọ́n ara gbé sẹ́gbẹ̀ẹ́, á máa rúwé. Wọ́n jayé tó ní quality. Ìwọ́n ń gbáyé bí ẹhànnà. Wọ́n tiẹ̀ wọ́n á tún gbọ́ tí fẹ́lòmíì, wọ́n á ní kó o fi Coke mix ẹ̀, wọ́n máa ní ẹ which Coke? Ẹ òyìnbó wey do am, they want me make I mix am with Coke. Ṣe ṣebi dem go join Coke with am? Abeg, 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 forget that Coke thing. Òun da gbogbo ẹ̀jẹ̀ rọ̀. Ẹlòmíì ò ní kidney mọ́. Ah! Ah, oh my God. In fact, tí n bá ní sọ tinú mi lálẹ́ yìí, tí n bá ní sọ tinú mi ní alẹ́ yìí, ẹ ṣáà jẹ́ kí n rọra, ẹ jẹ́ n rọra calm down, ẹ jẹ́ n calm down. Let me quickly get to Yeti's Kitchen because mo ti ẹ̀mí ẹ̀ tún ti fẹ́ máa wọnú mi lálẹ́, mo ti fẹ́ máa para bọ̀, mo dẹ̀ ń pé kí n kàn calm down. Ẹ jẹ́ let me get to Yeti's Kitchen and then let me calm down a bit and then we'll be back. In the meantime, I'll go through some of the comments that have been dropping and bring up some interesting ones. Yeti's Kitchen, ó yá, gbé sókè, mò ń bọ̀.
Yeti's Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ ẹ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgọ̀yìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, burger lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan-ò-jọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eat in, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, live jazz music, game night àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN. Telephone 0161 706 0062 tàbí 07460353448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yetiskitchen.com. For more information, visit their website www.yetiskitchen.com. Yeti's Kitchen, the best Afro-British restaurant in Manchester.
Ah. Mo ti ń calm down. Bàbá mi lọ da nǹkan sáyà kẹ̀kẹ́ ṣe fàájì òpin ọ̀sẹ̀. Problem no dey finish o. Problem no dey finish. Ṣé bẹ́ẹ̀ gbọ́ eléyìí tí ẹ̀ já mi lára jẹ. I went to a friend's house and he has a list of 20 family members that he supports in Nigeria. I just couldn't understand why he keeps a list on the fridge. Pride ni olórí ẹbí bàbá bùkátà kọ́ máa pè é bọ̀dá mi, bọ̀dá mi, à ó kú lọ díẹ̀díẹ̀. Ọjọ́ tó bá dákẹ́, wàá rí pé wọ́n máa ṣayé wọn. Ah, comment yapa síbi ọlọ́run mi o. Comment yapa síbi. Anyway, ẹ jẹ́ n tẹ̀síwájú. I'll come back to this comment later. Wọ́n láwọn kan lè jẹ pampers tán bá sí. Àwọn tí fún lọ́rùn. Báwo lèèyàn ṣe ń jẹ iṣu lẹ́kan? Iṣu ilé Ọlọ́run mà wá gbà mí báyìí o. Ṣé ẹ fẹ́ ṣé ṣọ́nà yìí Ṣé ẹlùmágùn oúnjẹ ni? 15 slices of yam. Ṣé ẹ fẹ́ ẹ ọ̀nà ààyè mi? Ó máa alẹ́ yìí máa ṣe mí bákan bákan o. Ah, ẹ jẹ́ wọ̀n bá o, kẹ má kúkú oúnjẹ. Ẹ dẹ̀ jẹ nǹkan tó wà healthy, ẹ jẹ́ kó bá ń ṣe salad. Ẹ ń ṣẹran o, ẹ yé máa kárí ẹ ṣẹran ni mí, ṣẹran ní ẹ máa gbẹ gbé kiri kúrò wájú nǹkó lọ ròyàn. Ó ti jẹyán jẹyán, ikùn ti wú. Bọ́ní kẹ diet báyìí wà ní ẹ mi ò ṣe òyìnbó, òyìnbó ni òyìnbó ló ń diet. Bọ́ní kan bọ́ní ẹ gbàwẹ̀, ọjọ́ tó bá táwẹ̀ yẹn bá bẹ̀rẹ̀ wà nínú nǹkan ẹ́, ah, òyì dẹ̀ ti fẹ́ máa kọ́ mi ṣá, òyì dẹ̀ ti fẹ́ máa kọ́ mi ṣá. Kò sí nǹkan kan tó kàn tẹ́ ẹ lè ṣe to help improve your health. No self control, nothing. Ah, ẹ wá nǹkan ṣe sí o, kẹ́mi yín lè gùn. Ẹ̀yin iṣẹ́ laago ń ṣekú náà. Ẹ ń gba off ọdẹ yín bó ṣe máa wà intact nìyẹn. Wọn ò ní lò, wọn ò ní ná. Wọ́n tún ní shift ṣẹ́kù, wọ́n ti mọ̀ pé wọ́n lọ́ máa ń kó lọ́ba ẹ̀ lọ bá Mr. Tunji, ó máa ṣe, Mr. Tunji máa ṣe. Tó bá ti pọn àpò wèrè tó máa ń pọn láàárọ̀ yẹn, ó dágbére nìyẹn. Tó bá ti gbá àpò yẹn pọ̀n lá, tó bá ti gbé àpò yẹn pọ̀n láàárọ̀ 6, 5:30 tó kúrò lé báyìí, ó tún dòru. Ìgbà tó bá ń jáde, ìgbà yẹn ni àwọn fox ṣẹ̀ṣẹ̀ ń padà sínú ihò. Ìgbà yẹn ni wọ́n ń taari àwọn ológbò síta. Ìgbà tó bá ń darí bọ̀ padà lé, ìgbà yẹn làwọn fox ń da àwọn bíìnì rú ń ta. Òòrà wọ́n ò rí èèyàn, àwọn ẹranko lòún rí nídàájí, àwọn lòún rí lálẹ́. Iṣẹ́ laago ṣekú, kò sọ́lidé, kò sí kankan, no time off. Mo ti bá àwọn Ghana kan ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n á kàn jókòó sínú train báyìí, wọ́n dẹ̀ ti kú o, wọ́n ti kú o. Wọ́n máa jí wọn báyìí, ẹ máa rò pé ó sùn ni, wọ́n ti kú o. Fact mò ń sọ fún yín. Many of them àjọ ṣiṣẹ́ lọ underground ni. Wọn ò dẹ̀ ní fowó tán pa wọn gan, wọn ò ní fi jẹ nǹkan gidi sára wọn. They don't eat well, they don't dress well. Iṣẹ́ ṣáà ni. Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ̀yin oní project, ẹ̀yin oní project sọnù, wọ́n bá mi ṣe project kan lọ́wọ́. Òun gbé ayé, òun gbé ayé bí ẹranko níbí, wọ́n bẹ ṣe project, project tẹ́mi ẹ̀ lè má dúró láti gbé bẹ́ẹ̀. O ò lè jẹun gidi, wọ́n bẹ ṣe project. Àwọn tó dẹ̀ ń bẹ ṣe project náà, wà á ń kọ́ ra sìmẹ́ǹtì 15, wọ́n máa ra mẹ́ta, wọ́n á tún ti pè é, ẹ̀ alàgbà, sìmẹ́ǹtì ti tàn wọ́n ẹ̀ ń jẹ sìmẹ́ǹtì ni. Ó ṣáà ń kó gbowó ẹ̀ ránṣẹ́. Ìwọ ò dẹ̀ gbé ayé tó ní quality ń bí. It's better you have a rethink. Ohun ẹyẹ bá jẹ lẹyẹ máa gbé fò. Take time off, go on holiday, enjoy yourself. Òyìnbó nìkan kọ́ ló ṣọlidé fún, kì í ṣe ìwọ yín. Ìwọ náà book bìkan kó tiẹ̀ lọ. Yes, mo mọ̀ pé kò mọ́ ẹ lára bọ̀, ṣáà lọ, kò tiẹ̀ force ara ẹ lọ, jẹ́ kó rí ẹ tiẹ̀ sinmi. Gbogbo orí tó ń koná tó máa ń kanra mọ́ everybody yẹn, àmọ́ olóko bàtà sílẹ̀, ìkanra ní orí ẹ ti gbóná, gbogbo ara ẹ ò settle mọ́. Kàn tiẹ̀ lọ́bì kan, lọ́bì kan, kátẹ́gùn tiẹ̀ fẹ́ sí ẹ, kó kàn tiẹ̀ relax, kó má ṣe anything, and then you come back energized, you come back refreshed, you come back with fresh ideas. You wàá tún rí different perspective nínú ayé, wàá lè gbéra, wàá lè rìn. Now, still on the choice of lifestyle, eléyìí máa bà èmi náà, eléyìí máa bà mí, but màá sọ náà ni. Men are more likely than women to avoid visiting the doctor.
Check up, mbà mbà, nǹkan kan ò ṣe mí, kí mo ló ṣe mí? Mo máa ń pín mo lọ ọ̀dọ̀ dókítà fún, màá kàn lọ jókòó síbẹ̀, kó sọ̀rọ̀ tó máa fún mi náà, paracetamol náà ni. Ọ̀rọ̀ ara mi mò ń sọ yìí o. Tí ò bá dójú ẹ̀ tán, ò ní wọ́ra ẹ lọ sí A&E. We should have regular checkup, especially fẹ́yìn tẹ́ ń lo ara yín nílòkulò. No, because I take note of myself, even though sometimes I'm reckless with the way I use myself, but I listen to my body signs. Mo dẹ̀ mọ̀ bí n ṣe ń manage am. Maybe that's why tí mo ṣe máa ń feel pé okay, mo ti mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí mi and so forth. But ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ẹ̀ kí àfara yín, ẹ kàn wá abuse ara yín, wàá jẹ́jẹkújẹ, wàá múmukúmu, wàá ṣe, wàá kàn gbáyé bó ṣe wù ẹ́. Ẹ̀yin tẹ́ ń ṣe ṣìnà ẹ̀ náà wá ẹ èmi ò àmì lo rọ́bà skin to skin ni, rọ́bà yẹn kò ń jẹ́ kí n gbádùn ẹ̀ dára. Àti ẹ ti ó kan àrùn wèrè tí ó ti kún gbogbo ara ẹ̀, gbogbo orí okó ẹ̀ ń kán, ó máa kán báyìí ni, ó máa kán tó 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 báyìí ni. Táwọn mi bá dúró sí bus stop báyìí, tá a máa gbẹ́ abẹ́ tí bọ́ọ̀sì tó fẹ́ wọ̀ yẹn gan fi dé bus stop, tá a fi kọjá, ó ti yún abẹ́ lọ, ó ti yún abẹ́ lọ, ó ti yún abẹ́ lọ. Ah! Go to the doctor. Let them do your blood pressure. Let them do your cholesterol test. Let them do your pulse. Let them do a check-up for you. Kó lè tètè mọ ibi tí problem bá wà lágọ̀ọ́ ara ẹ̀ fún ẹ. Something that they detect early can easily be cured. Ṣùgbọ́n èyí tó ti wọra gan tẹ́ ẹ̀ kọbi ara sí yẹn, ìyẹn gan ló máa ń di wàhálà, ló máa ń jẹ́ pé àwọn akànnì daddy kan wọ́n ló kàn ó kàn sùn kò jí mọ́. Irọ́ ni, àrùn ti wà lára ẹ̀, ó ti ń gbé nǹkan sára, ó ti ń bá nǹkan yí tí ò fura. Go to the hospital, see your doctor, have yourself checked up. But women, we don't do this. Wọ́n fún yín lóògùn náà, ẹmù kan láàárọ̀, ẹmù kan lọ́sàn-án, ẹmù kan lálẹ́. Ẹ bá ti mu tàárọ̀ nìkan, ó tán nìyẹn. Ẹ bá ti mú fọ́jọ́ 3, ẹ ti gbé lẹ̀. Kí mo ló ṣe mí? Kí mo ló ṣe mí? Òun ló ń pariwo kiri. How would you know something is wrong with you if you don't get yourself checked up? If you notice anything wrong with you, má dúró, má ṣe self medication, torí self medication yẹn gan, ẹ kì í ka gbogbo àwọn nǹkan tó wà nínú leaflet yẹn. You don't know your allergies, you don't know things that you shouldn't even take. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń fi trophy tẹ́ máa fi ń mu alábùkún, ẹ máa gbọ́ mi lálẹ́ yìí o. Ayé ara yín lẹ́ ń bàjẹ́ o. Ah, tí n bá ti ní bàbá yìí, trophy gbígbóná, tó bá ti da alábùkún sọ́wọ́ báyìí, kó kàn kó fi trophy gbígbóná lò ó, èèyàn mi, òun kú lọ díẹ̀díẹ̀ nìyẹn. Alcohol and drugs, they shouldn't mix. Wàá ti fún ẹ lóògùn, wàá tún da ẹnẹ sí díẹ̀, wàá dà lé lórí pé káyà mi kàn fi gbóná lọ sàlẹ̀. Ah, wo, ó ti ń kú lọ díẹ̀díẹ̀, ó ń kú lọ díẹ̀díẹ̀ nìyẹn. So what you need to do is to have regular checkup, and if you notice anything strange with your body, don't just sit down and be self-medicating. Get up and go see your doctor. Let them have you checked up and give you prescribed medication. Gbogbo àwọn ìyá tó máa ń ta inú rírun 5 5 5 5 naira, orí fífọ́ ₦50 tó máa ń kiri àdúgbò yẹn, yéé rajà lọ́wọ́ wọn, expired drugs ni o. Expired drugs ló ń rà o. Yéé ra gbogbo àwọn nǹkan wèrè yẹn kiri. Lọ sí hospital, lọ sọ́dọ̀ doctor, kán check ẹ, kán ṣe blood test, kán wo ohun tó ti fẹ́ máa bàjẹ́ lágọ̀ọ́ ara ẹ, kán lè tètè help ẹ. Tó bá jẹ́ wípé local herbs náà ló fẹ́ lò, lọ bá wọn qualified alágbo, sọ ohun tó ń ṣe ẹ́ fún wọn, kán wá àwọn necessary egbògi gidi tó máa fún ẹ. Wọ́n á lọ bá wọn ṣẹlẹ̀ rú o, wọ́n á dákún ṣòro ayé ẹni. Go for regular screening and check-up. Èmi náà ń bára mi wí in this particular one. I am very, very guilty of this. Ọlọ́run á dẹ̀ ràn mí lọ́wọ́ láti lè ṣàtúnṣe. Now, another important point that I want us to take a look at is the psychological reason. Many men are fighting mental battles. Ẹ kàn máa rọ́kùnrin tá máa dárìn lọ, tá máa dá sọ̀rọ̀ lọ. Ah, ẹlòmíì máa kọjá ẹgbẹ́ báyìí, máa wo etí ọ̀tún, máa wo etí òsì pé àbókó Bluetooth, ó kó Bluetooth earpiece sétí ni, mi ní rí nǹkan kan létí ẹ̀. Ah! Àwọn ẹ̀mí tó ń bá sọ̀rọ̀ yẹn, àwọn yẹn ń lo Bluetooth. Orí ti ń knock díẹ̀díẹ̀. Ẹlòmíì tá máa lọ báyìí, á máa dá jákì, á máa jákè èjìká, á máa jákè, á máa pa ẹsẹ̀ mọ́lẹ̀. Ah! Orí ti ń lọ, orí ti ń lọ. Orí ti ń lọ. Many men are fighting mental battles for different reasons. Ẹlòmíì ó wà nínú unhealthy relationship. Ìyàwó tó ń bá gbélé ò fi lọ́kàn balẹ̀. Wàhálà ni, ọkàn ò balẹ̀ rí. And this is why you see so many men, when they finish from work, instead of them to go home, wọ́n lọ jókòó sínú barber shop. Wọ́n nílé, wọ́n lọ́mọ, ṣùgbọ́n wọn ò lè lọlé because olóró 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 ló wà nílé, kò sísinmi, kò sálàáfíà. They hang around in barber shop. Ibẹ̀ lọ́ máa wà títí dalẹ́. Wọ́n wá wo aago, tó bá rí pé olóró àti sùn báyìí, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá wọlé. Sitting room náà lọ́ máa sùn, tó máa da duvet bora síbẹ̀. Ìgbésí ayé kọ́ yẹn. Ìgbésí ayé kọ́ yẹn. Kò sísinmi, kò sálàáfíà. Blood pressure ti ga. Oríṣiríṣi àrùn ló ń yọjú sí wọn lára. Psychological trauma. Some men are going through midlife depression and feelings of how do I call this, emasculation and uselessness. Àwọn ọkùnrin míì, wọn ò já mọ́ nǹkan kan torí ayé wọn ò gbé fúkẹ́, wọn ò regard wọn. People around them make them feel less of a man. Tírù yẹn bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, depression á máa wọlé. Ọkùnrin á máa wò ó pé kí lòun dúró ṣe láyé gan. Because the way women are wired, we like to be in control, we like to be in charge. Tó bá pèèyàn lọ́mọkùnrin, kì í ṣe kíní abẹ́ ẹ̀ lọ́ fi ń pè lọ́mọkùnrin. Is your ability to handle stuff. So for men who has lost this ability, wọ́n kàn máa ń wò ó pé kí làwọn dúró ṣe láyé, ayé àwọn ò jẹ́ nǹkan kan nǹkan kan mẹ́ẹ̀. They wọ́n máa wà depressed. Another issue is emotional suppression.
Society we live in has conditioned men not to unburden their minds. Ọkùnrin tó bá ṣe, wọ́n á máa sọ pé ó weak, ó weak, ó weak. Màá máa gbọ́, akọgi ò kì í ṣoje o, àwa mú mọ́ra ni o, mú mọ́ra ni o, ah, don't cry o, ah, má bara jẹ́ o, ṣe bí ọkùnrin o, ṣe bí ọkùnrin ló ń jẹ́ bẹ́ẹ̀. Men don't unburden their mind. There's no forum for men to come together and have and talk. So wọ́n pa a lot of things mọ́ra. They go about with so many things. And there's so much our minds can handle before it breaks down. Tó bá dẹ̀ ti break down, orí máa knock ni o. Torí bá ti yí lẹ́ẹ̀kan báyìí, ọmọ o ò lè gbádùn mọ́ o. Lọ́ba tẹ̀ sọ pé àdáàdì ti wà ókè o, ń pé àwọn ti padà, wọ́n ti discharge wọn lọ hospital. Ẹ̀kọ̀ọ̀kan daddy á sì máa bẹ́ síwájú, á máa bẹ́ sẹ́yìn, á máa bẹ́ sọ́tún, á máa bẹ́ sí kí ló ṣe orí ẹ̀ o. Torí tí equilibrium tán tí a ṣẹ̀dá fi tó fi gbé brain yẹn kalẹ̀, tó bá ti yẹ̀ lẹ́ẹ̀kan, gbàgbé. Ọwọ́ tó set ẹ̀, perfect hand ni, kò sí ọwọ́ tó tún lè tún set mọ́. Tó bá ti yí lẹ́ẹ̀kan báyìí, ó ti yí forever nìyẹn, ó ti yí forever nìyẹn. So this emotional suppression leads to depression, high blood pressure, to stroke, to all kind of diseases and illnesses that will shorten one's lifespan. And then lastly, another reason why men die earlier is by societal design. Now, we live in a society that seems to favor women over men. More focus is on women. If you look at gbogbo àwọn commercial things they sell, things they advertise and everything like that, you see that what I'm saying is so obvious. Look at most, if not all the government initiatives on health awareness and treatment and everything like all these things are centered on women. Their website that the government are sponsoring for women and girls, womenhealth.gov and all these things. You will never find any for men. Tó bá tẹ̀ báyìí, error ló máa já sí. Error ni. So we're in a society that does not really care about men, except when there's problem àbí hard work kan wà tó fẹ́ kan ṣe, àbí wàhálà kan ṣẹlẹ̀, wọ́n ní ó yẹ ẹ wá lọ jà, ẹ wá lọ jà ńbẹ̀ o. Ìgbà tó máa ń rántí ọkùnrin nìyẹn. So all these reasons, and I'm sure you all listeners have several other ones that maybe I failed to mention or I didn't touch properly. You can leave them in the comment section of reasons why you think men die first. Let me get to Yeti's Kitchen, and when I return, we will briefly look at how we can improve our health as men and also improve the longevity of men. The biological ones I've mentioned, we don't have control over that. But the behavioral aspect, what are the things we can do to help ourselves to live longer and have better health? Mò ń bọ̀, ẹ jẹ́ n dé Yeti's Kitchen. Engineer, gbé sókè.
Yeti's Kitchen, ilé oúnjẹ àrà ọ̀tọ̀ tó kalẹ̀ sílùú Manchester. Chilled out Afro and English fusion bar with great food, music and movies. Kò sí irú oúnjẹ tẹ́ ẹ fẹ́ tẹ́ ò bá lọ́dọ̀ wọn. Serving the best fusion of African and English delicacies bíi jollof rice, ẹ̀wà àgọ̀yìn, ẹ̀fọ́ rírò, jerk chicken, suya, ayamase, goat pepper soup, burger lóríṣiríṣi àti àwọn ọtí ọlọ́kan-ò-jọ̀kan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, eat-in, takeaway or delivery, gbogbo ẹ̀ ló bá wọn lára mu. Oríṣiríṣi ètò ìgbádùn ni wọ́n sì ń ṣe lọ́dọ̀ wọn bíi movie night, Live jazz music, game nights, àti Lego play area for children to relax while you eat. Their opening times are Monday to Sunday, 1 p.m. to 9 p.m. Àdírẹ́sì wọn ní 299 Liverpool Road, Eccles, Manchester, M30 0QN. Tẹlifóònù 0161 706 0062 tàbí 07460353448. Ẹ tún lè kàn sí wọn lórí email wọn ní food@yetiskitchen.com. For more information, visit their website www.yetiskitchen.com. Yeti's Kitchen, the best Afro-British restaurant in Manchester.
Yes, so thank you for staying with me and thanks for keeping the comments coming. Madam, ah, wọ́n máa kò síbi tó jókòó sí. Ó mọ̀ pé tá a bá ti lọ party bẹ́ẹ̀, èmi máa ń wá very very vantage position kan tí máa jókòó sí, gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ mo máa rí. Gbogbo àwọn tó yẹ pé wọ́n bá ti sọ pé buffet ní báyìí, train train ni wọ́n mójú wọn mọ́ra. Men are older than women in marriage, so by default, so that person should go first. Another angle nìyẹn o. But let's even forget marriage and just look at age. Let's just look at the life expectancy. There is at least 6 to 8 years of difference in the lifespan of men to women. Now, how do we, báwo la ṣe lè fi kún ọjọ́ ayé wa tá tẹ̀ tí lè jẹ́ kó tó tiẹ̀ gùn díẹ̀ sí i, ká dẹ̀ fún ara lálàáfíà? Number one, reduce the bùkátà you are carrying. Look, every one of us will carry a cross. Gbogbo wa la máa gbá àgbélébù. But igi tó fi kan àgbélébù yẹn, ìwọ ló máa choose igi yẹn fún ara ẹ o. Ẹlòmíì ó ní Formica ní kọ́ bá ń lò, plywood. Wọ́n ra lo plywood, wọ́n fi kan àgbélébù tí ó yà gbé kọ́rùn ń lọ fefefefefe. Ẹlòmíì, igi mahogany tó ń sókì sómi tó wú gan ló ní kọ́ bá ń lò fún un. Àgbélébù yẹn ti fẹ́ wó pa á. Wàá gbé nǹkan ẹni. Ó dẹ̀ lè má dé gọ́gọ́tà kó tó kú dànù. Tí ẹrù ayé ẹ bá ti wúwo jù, gbàgbé gbogbo orin wèrè tẹ máa ń kọ kiri, ẹ wá bá mi gbẹ́rù mi, bàbá bá mi gbẹ́rù mi kó fúyẹ́. Wò yára gbẹ́rù rẹ ọmọ, màá sọ Jésù Kristi di kẹ́tẹ́kẹ́tẹ́ tó ti gbọ́. Èèyàn kọ́ ló dì fún ẹ, ìwọ ló dì fúnra ẹ. Gbogbo àwọn tó ń rán school, lọ reduce ẹ̀. Gbogbo àwọn tó ń sanwó oúnjẹ, sanwó ilé, sanwó kinní fún, reduce ẹ̀. Empower them instead. Instead of giving them handout every month, ask them what they want to do, because they are too comfortable. Ask them what they want to do and set them up once and for all. Instead of going to the river every day to fish for them and give them, teach them how to fish. Kí wọn náà lè fúnra ẹ nísinmi. Olówó kan láàrin òtòṣì mẹ́fà, bàbá olòṣì ló náà o. So when you are in the midst of people that are poor, ìwọ gan máa padà poor ni. So the best thing you can do is to spread that wealth around by empowering them so that wàá lè nísinmi. Some people or some men, iṣẹ́ tó ń ṣe, it's enough to make them live a comfortable life. Ibi kan ti jọ san, kọ́ san bills wọn, kọ́ dẹ̀ jẹun, kọ́ dẹ̀ wà okay pẹ̀lú ọmọ àtaya, wọ́n wà okay. But because of extra load that they carry, Àti gbogbo àwọn show off tó fẹ́ ṣe, wọ́n fẹ́ náwó party, wọ́n fẹ́ ṣe project, wọ́n kọ́lé kan sí Àbújá, wọ́n kọ́lé kan sí village wọn, wọ́n fẹ́ kọ́ máa sàwọn bí kọ́ máa sàwọn náà, kọ́ máa ṣe everything yẹn, òun ló ń ba ayé ẹlòmíì jẹ́. Orí á máa kóná báyìí ni, wọ́n á máa kanra kiri ayé ni. Ètò òfin kanra máyé yẹn, adjust your life and go and reduce your responsibility. Ṣe wọn bá tágbára ẹ gbé. Gbogbo èèyàn kọ́ la rán ẹ sí, gbogbo èèyàn kọ́ ló lè ràn lọ́wọ́, gbogbo èèyàn kọ́ ló lè fà jáde kúrò nínú kòtò, otherwise ìwọ gan wọ́n á fà ẹ́ padà sínú kòtò yẹn ni. Gbogbo èèyàn kọ́ ló lè jà fún, otherwise ogun yẹn máa di tiẹ̀. Ṣe wọn bá tágbára ẹ gbé. Lessen your burden for yourself. Kẹ́mi ẹ lè gùn ní o la ṣe ń sọ gbogbo eléyìí. Kẹ́mi ẹ lè gùn ní o. Second one is change your lifestyle. Mutí wọ̀nba. Mi ò ní o má mutí o. Torí èmi gan mo ṣe wà, èmi gan máa ń wà happy, èmi gan máa ń ṣe fellowship. Ṣùgbọ́n I do it with sense. Mutí wọ̀nba. Ìgò bí ẹyọ kan ó ti tó. A shot of whiskey tó mix ẹ̀ ó ti tó. Tó sọ́dọ̀jọ́ mi. Gbogbo nǹkan ṣe níwọ̀ntúnwọ̀nsì. Kò sáǹfààní nínú sìgá mímu. So I can't recommend that. Kò sáǹfààní nínú ẹ̀. Ṣùgbọ́n tó wáyé pé ntí destiny ti ẹ̀rọ̀ mọ́ nìyẹn. Remember, it's an expensive habit. Tó bá mu 20 20 20 per day, o mọ iye tó ń jáde lápò ẹ̀ yẹn. Ìwọ náà dẹ̀ rí àwọn ẹ̀kọ́ burúkú burúkú tó ń wú. Orí bó ṣe ń rùn kiri bí àtùpà ọdẹ. Orí ó dọ̀ burúkú burúkú tó ń tara ẹ jáde. Gbogbo aṣọ ẹ, gbogbo àwọn gíní tó ń rán fún ẹ, gbogbo àwọn linen tó ń rán fún ẹ, gbogbo ẹ ló ti di lace. Iná sìgá ti kán sí gbogbo ẹ, ó ti lu o. These are enough reasons for you to have a change of lifestyle. And also look at how this damages your liver and kidney. Gbogbo liver ẹ, gbogbo kidney ẹ ti súnkì, ó ti súnkì. Èéfín ti sún gbogbo ẹ̀ kì. Ìwọ náà wo gbogbo orun orí ẹ, ó ti rí fúlẹ́ fúlẹ́ fúlẹ́. These are signs for you to know that you need to change your lifestyle, change your living habit, and drop those bad habits and pick up new ones. Gbogbo ìjẹkújẹ tẹ́ ń jẹ kiri, tẹ́ máa jẹran, tẹ́ máa jẹran bíi kọ̀lọ̀kọ̀lọ̀. It's not healthy for you. Eat healthy. Ràwé lọ́dọ̀ Yeti's Kitchen, wọ́n tàwé, àwọn healthy food wà nú ẹ̀ fún ẹ, healthy recipe, follow it. Tell your madam kó má ròyàn fún ẹ mọ́ láago 9, láago 11. Eat vegetables. Jẹ àwọn nǹkan tó máa ṣe ara ẹ lóore, tó ní vitamins and iron nínú. Kí ẹ̀mí ẹ lè gùn ní o. Exercise, this is so important. Tó o bá lè jog mọ́, you can walk. Do evening walks, brisk walking tó máa rìn fast yẹn, ìyẹn is enough. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tó máa wà lójú kan látàárọ̀ dalẹ́ ni. You don't move, you don't do anything.
Ẹsẹ̀ ń wú, apá ń wú, gbogbo ẹ̀ ń wú, ikùn ń wú, ọkàn ṣáà wú bí búrẹ́dì tó kì sómi. Exercise. Let gbogbo iṣan tó ti kálẹ̀ yẹn jẹ́ kó move. Stretch yourself. You don't have to go to the gym to do this. You can do this on your own. 15 minutes, wàá wo gan rí ibi tára ẹ máa bọ̀ sípò sí. Mi ò ní kó ṣe bí àwọn tó fẹ́ lọ sí Olympics. No, just do normal ones and make sure that you improve the functionality of your body, of your joints and everything. Let your heart function well, kó ṣiṣẹ́, kó pump ẹ̀jẹ̀ káàkiri. Exercise dey help. Ẹ reduce gbogbo àwọn oògùn tẹ́ ń kó jẹ, tẹ́ fi ń ṣe ẹ̀ǹbẹ̀, tẹ́ fi ń gbá badminton yẹn. Oh, don't need to impress anybody, my brother. Don't impress anybody. Tó bá ti ṣọwọ́ kan, 5 minutes, 10 minutes, ó ti tó, ó ti tó, kó sùn. Má para ẹ. Tó bá lè ayé tó ń ṣe one hour, tó ń ṣe 45 minutes, ayé ìgbà yẹn ti kọjá. Ṣe normal ní ìsìn. Tó bá ń peṣẹ́ fún ẹ, harder, faster, harder, faster, wọ́n sọ fún ọ pé lo no, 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 smooth and steady ni wọ́n wà fún. Má gbé ẹlẹ́mìí gbóná, má lọ dákẹ́ kú o. Rọra lọ jẹ́jẹ́, rọra lọ jẹ́jẹ́, rọra lọ jẹ́jẹ́, kó wọlé, kó jáde, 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 kó dẹ̀ rọra ṣe kí ni, kó dẹ̀ tún dúró dọjọ́ míì. Gbogbo àwọn oògùn tó ń kó jẹ, gbogbo àwọn alẹ́ afàtọ̀jẹ̀dí babẹ̀ jẹ́ jákọ́ńdọ̀m, gbogbo àwọn nǹkan tó ń lò yẹn, wọ́n á ba ayé ẹ jẹ́ o. Àkófì agaru àrùn brantaṣi, gbogbo ojú àwa ràn kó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 . Why? Ta ló ń impress? Ẹ fi sùúrù ṣe o. Go on holiday. Use your leave at work. You are entitled to it. Lo be determined to refuse extra shift. Take time off. Lọ síbi you wan just go away from your surroundings and go somewhere to that you won't have to do anything. Let your body relax, recalibrate and be re-energized. You will function better. Má ṣiṣẹ́ kù. Iṣẹ́ mẹ́ta, mẹ́rin, márùn-ún, tíbi kan bọ́ síbi kan, bá ti gbápò wèrè yẹn pọ̀n báyìí, ó dágbére nìyẹn. Calm down. Má gbàgbé pé àwọn kan ló fi iṣẹ́ yẹn lẹ̀kan tó gbà ẹ́ sí o. Ẹ̀mí iṣẹ́ gùn jù ẹ̀mí èèyàn lọ. Tí wọ́n bá tó lè ṣe, kó o dẹ̀ keep bùkátà ẹ, kó fúyẹ́. Bó ṣe yẹ kó o gbélé ayé nìyẹn o. Má fìpọ́njú lu ayé kó rò pé òun jayé. Also, men, let's learn to express our emotions. Tí nǹkan ò bá dùn mọ́ ẹ nínú, open your mouth and say it. Say it. Má dákẹ́ kú. Express yourself. Find reliable people that you can talk to. Tọkàn ẹ bá kún. Unburden your mind. Discuss what you are going through with people so that they can share in your burden and give you sound advice and counsel.
This is so important. Kórí ẹ lè fúyẹ́ ni, kórí má lọ knock. Torí bá ti ta pàwọ́ lẹ́ẹ̀kan báyìí, ó lọ nìyẹn o. Don't suppress your emotion. If you have to cry, cry. It does not reduce you as a man. It's just an expression of feelings. Cry. Mama kápárù kiri ń pé ọkùnrin sunkún, ah, akọgi ò kí ń ṣoje, ah, màá mú mọ́ra ni. No, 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 no. Express yourself. Let your anger out. Don't bottle it. Speak your mind. Ẹ tó bá máa bínú, kó bínú, sọ tinú ẹ. Má kàn gbé ọ̀rọ̀ mi kó wá máa kùn, kó máa kùn kiri bí oyin. No, speak your mind. Express yourself, unburden, talk to people. Share what you are going through. Wàá rí èèyàn kan tó ti lárú kíní ẹ̀ náà kọjá, á tọ́ ẹ sọ́nà nǹkan tó yẹ kó o ṣe. Ẹ̀yin tẹ́ dẹ̀ ń take unnecessary risk. Do your findings well before you invest in that business. Àìmọye èèyàn tó jẹ́ pé business tó torí ẹ̀ bọ̀ ló ti gbabẹ̀ ní stroke. Máa jẹ́ pé gbogbo life savings ẹ̀ ló kó sí tán ti gbà. I'm not saying don't take risk, but take calculated risk. Don't let greed lead you. Don't do things that will impact on your health negatively. Ladies and gentlemen, thank you for joining me tonight. Mo sọ yìí lálẹ́ yìí, mo tún dánu dúró ná. And I hope you have been able to learn one thing or two from our discussion tonight. Pardon my ranting at some point, bó ṣe ká mi lára ni. But I hope you understand my drift. I've been very honest tonight. Ibi tó ti bá èmi náà, mo mọ̀, I've been honest and I will take necessary steps to ensure that I live better. Ó kù sẹ́yìn náà lọ́wọ́ o. The one that is outside our control, we've talked about it. But the ones that we have control over, let us do whatever it takes. We have the ability, we have control over it. Let us take appropriate steps. Let us make changes where necessary in our lives. And you see that our life will be better off. If you have men, if you have supportive wives, let them help you. Má para ẹ pẹ̀lú bùkátà nítorí o fẹ́ sọ pé you are a man, you are a man. You want to take control, you want to be the apàṣẹ. Wàá kàn kú dànù. Relax and be taken care of. Tọ́ bá lọ fẹ́ bẹ̀ san ilé, jẹ́ kó san. Tọ́ bá lọ fẹ́ fún ẹ lélẹ̀, gbá. Ṣé ṣáyé ìpọ́njú nìwọ wà ni? Jẹ́ kó tọ́jú ìwọ náà. Káyé tiẹ̀ rọrùn fún wọn náà láti ẹ̀ ti gbé. I'll look at few comments that I've missed. Ah, my sister BC, you came very, very late. You would have to listen to the show from the beginning again. Ẹ dé bá nǹkan kan o. Ẹ dé bá nǹkan kan, ẹ dé bá nǹkan kan o. And likewise, my sister Justice Alayo, you also came very, very late. Ah ah. One hour after lẹ ṣẹ̀ṣẹ̀ dé. Ilẹ̀ ti rọ́ gan. Nah, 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 ilẹ̀ ti rọ́ gan. You have to listen to the show from the beginning again for you to be able to catch up on what you've missed. You know? Ah, Ibẹ̀ yẹn lẹ dé bá. Ah, irọ́ o, kékeré kékeré nú ọ̀rọ̀ nìyẹn. Faster, harder, faster, harder, faster, harder. Ìyẹn ló mú kí professor kó kú sábẹ́ ọmọ tí ò ní WAEC. Tẹ́mi ẹ̀ ò bá gbé, má ṣe o. Tẹ́mi ẹ̀ ò bá gbé, má ṣe o. Okay, I was trying to pick up this comment. It's a mystery why men tend to be unhealthy even when their body does not go through what women go through, e.g. childbirth. Well, àwọn ló lè dáhùn yẹn. It's a choice of lifestyle. Recklessness ni. Tẹ́ bá rẹ́ ẹlòmíì tó bá ṣe múra gan, máa báyìí pé báyìí lẹ́ni ṣe kó gbogbo ẹ̀ kọ́ra báyìí. Kò ní mìíràn ni. Some men don't look after themselves. This is the major reason why I started my fashion brand. N bá lọ party ńgbà yẹn báyìí, ah, màá rọ́kọ àtìyàwó tán bá dé. Pàdé rí ìyàwó very elegantly dressed, gbogbo ẹ̀ tó match. Ẹ máa ráwọn ọkọ yẹn, wọ́n á tẹ̀lé wọn, wọ́n á rí rìnṣìnrìnṣìn bíi driver. Wọ́n á kàn gbé jacket dúdú wèrè kan, wọ́n á gbé lé orí àwọn òkú aṣọ kan tí wọ́n títí gbogbo wọ́n á dúdú rádaràda, aṣọ grey lọ́wọ́, ah, jacket short tó kó kéré, wọ́n á gbé lórí bùbá ṣòkòtò tó gùn, wọ́n á rí bí àwọn refugee. Ah, mo wá báyìí pé wàhálà wà ń lu yìí o, wàhálà wà ń lu yìí o. Ìlú òyìnbó tí mo rò pé àwọn èèyàn máa máa wọ́n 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 máa máa look after themselves. What I eventually found out was that men don't care about themselves. It's bills, bills, bills. Tó bá ti san gbogbo bills tán, nǹkan kan ò ṣẹ́kù mọ́. But when I started the brand, along the line I found some women patronizing me on behalf of their husband. Bàbá ẹgbẹ́ bá mi ránṣọ fún bàbá yìí. Bàkúrọ̀ fún náà kò ní wọ́ọ̀kàn kó gbogbo ẹ̀ sínú cupboard ni. A máa wọṣọ ẹyọ kan kiri bí àgùntàn. Look after yourself. That is the highest form of self-respect you can give yourself. Kò dùn rí, kò dùn wò. Learn how to dress. Speak to people tẹ́ mọ̀ pé òkè àfínjú lélẹ̀, ó mọ nǹkan combine. Má kàn kó gbogbo ẹ̀ kọ́ra bíi wèrè kó jáde ńlé. Brown belt, bàtà black, shirt orange. Wàá gbé báàgì àwọn táwọn ẹ̀kọ́ àmà ń gbé yẹn. Wàá wọ jacket, gbogbo ẹ̀ kàn gùn rádà tó dàbí lab coat lára ẹ̀. Wàá o ti ń jáde náà nìyẹn. Tie red, ṣòkòtò green, wàá kàn kó gbogbo ẹ̀ kọ́ra. Wàá dàbí eléégún. Have some form of respect. Look after yourself. Òun lọ sọ ńbẹ̀ yẹn sìn. Women go through a lot. Àwa ò lóyún àbímọ náà tó kò easy láti ṣiṣẹ́ ọmọ, kò easy o. Àrà gbọ́dọ̀ tọ́ra wa, kò easy o, kò easy o. Àmọ́ tá à ń là kọjá o. But even though tá a gbé ọmọ yẹn, àwọn tó gbé ńkọ́ tán bí tán sì tún dúró dáadáa, ẹ̀yìn á kàn dára nù rá dáadáa. Nítorí pé o marry ló wá sọ pé kó má lè wọ T-shirt mọ́, máa kó bùbá ṣòkòtò kọ́ra káàkiri. Mi ò ní kò dáa, but vary your look. Irun kọ́ ló fi ń mọ ẹni tó responsible àti tó responsible. Be stylish, be stylish. Thank you very much for that point. Another one, if Alhaji wants you as boyfriend, go for it as long as you are happy and happy. So èmi ti sọ fún madam rí pé tí màmá bá láwọn nídìí, àwọn nídìí sugar boy kan, èmi á lọ o, máa lọ o. Gbogbo nǹkan tí n bá dẹ̀ mú bọ̀, a jọ máa fi tọ́jú ara wa náà ni, ó máa kàn wọ́n náà. Máa lọ o. Ohun tí màmá lè pa mí level tó wà yẹn, wọn lè nídìí much náà. Gbogbo ohun tó bá ní í ṣe, màá ṣe, mò ń dẹ̀ ń darí padà bọ̀ nílé. Nǹkan tí n bá dẹ̀ mú bọ̀ láti bẹ̀, Èmi àti àjọ máa lò náà. Mo sọ fún madam, ó wà lórí ètò ń gbọ́ mi báyìí, mo ti sọ fún rí. Má rí ìyá aláàánú kan tó fẹ́ tọ́jú mi, màá lọ o, màá lọ o, mo dẹ̀ máa padà wá. Nǹkan tí n bá mú bọ̀, àwa méjèèjì náà lájọ máa gbádùn ẹ o. Ayé àjọ fi rọ̀ wá lọ́rùn ni o. Èmi náà mo ń wá tọ́jú o, bẹ́ẹ̀ ṣe rí mi yìí o. À, mo ń wá tọ́jú o, mo ń wá tọ́jú o. Ẹ̀gbọ́n says women sọ̀rọ̀ sókè, most men don't. That's one of the reason why. Yes, women, they don't suppress their emotions. Wọ́n á sọ, wọ́n á sunkún, wọ́n á pariwo, wọ́n á bara jẹ́. Ẹ̀yin ọkùnrin ẹ̀ ní ṣe ẹ máa ṣóun pé I have to be a man, I have to be a man. Orí ẹ̀ ti yí. Anyway, it's been a pleasure to have you guys here tonight. I enjoy every one of you and your contributions. I don't take it lightly at all. Thank you very much. Pé mò ń pè yín, ẹ̀ ń wà. Ojú ò ní tì yín o. Ìbàjẹ́ ayé ò ní kàn yín o. Ẹ̀ ní dìdàkudà o. Kò ní kú ẹ̀yin nìkan láyé. Ẹ̀rọ̀ ẹ̀rọ̀ nígi ìrókò ń so nígbó, ayé á rọ̀ yín lọ́rùn. Ìran àbàtà kì í rí gbígbóná. Ilé yín ò ní gbóná o. Èrò ọ̀nà kì í yálé alákàn mumi, ibi ò ní yálé yín o. Òkè òkè lòkè ń bọ́jọ́, òkè òkè lẹ́ẹ̀ máa wà o. It's been a wonderful time again tonight. Thank you all for coming. I hope you take one thing away from here tonight that you can apply to make your life better. This platform is to improve our lives, to make us better people. Yeti's Kitchen is doing everything possible. Bọ́yẹ̀ ń fún wa lóúnjẹ tinú náà ló ń fún wa lóúnjẹ làákàyè. And this is why I love the brand so much. Yeti's Kitchen, òṣùbà rèé, òṣùbà rèé, òṣùbà rèé. If you have suggestions of topics you want me to talk about or that you want us to discuss, please drop it in the comment section now. Pọ̀rọ̀ kan wà tó ń gbé nínú tẹ́ wò ó pé à ẹ jẹ́ ká dá sí matter yìí, please drop it. A máa tójú bọ̀ ọ́, a máa ti nǹkan bọ̀, a máa ti gbogbo ẹ̀ bọ̀, a máa fọ́ yánkanyànkan. Èdùmàrè á dẹ̀ fún wa ṣe. Yes, they're in Manchester. Mo mọ̀ pé wọ́n máa ń rìn gan. Go there. Wá ti débẹ̀ kó sọ pé láti Jagbajantis ló ti wá. Wọ́n á tọ́jú ẹ jù. Ah, Bello, wọ́n á tọ́jú ẹ jù. And like I mentioned, they now deliver UK wide. So bó ṣe wà ní London náà, o lè pe nǹkan tó bá fẹ́ láti bẹ̀ o, ó máa kàn ẹ́ lára. Ayé ti lu jára wọn báyìí o. Ayé ti lu jára wọn, ayé ò ní fence mọ́ o. Ayé ti jára wọn o. Tọ́, in the absence of any other comment or suggestions, wọ́n máa fèyí ṣèlọ. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún pàdé, ayọ̀ àti àlàáfíà kò ní wọ́n ní ọ̀dẹ̀dẹ̀ ẹnìkankan nínú wa o. Ire àti àlàáfíà kó máa jẹ́ tiyín. Ó dàárọ̀.